Àyà àwọn obìnrin.
Àyà mi tẹ́mi bá fẹ́ sọdẹ kò ní lóògùn. Tí mo bá fẹ́ sọdẹ kò ní lọ́dà rárá. Ó ní bí tẹ́mi ti sọdẹ ní tèmi. Àjàní èmi sọdẹ láyà obìnrin. Àyàyàwó mi lèmi ti sọdẹ. Ṣùgbọ́n bí ìyàwó mi ò bá sí pé èmi á máa sọdẹ níbòmíì. Gbogbo ọmọ Ọ̀yọ́ ẹ̀ máa ń ṣe kábíyèsí bá láàfin. Ẹ̀tún máa ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ẹ̀tún máa ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ọ̀yọ́ ní kí Ọ̀yọ́ máa tọ́, Ọ̀yọ́ ní lẹ́yìn ọmọ tẹ̀lá. Ọ̀yọ́ ló ní ká ní kásánbá, Ọ̀yọ́ ló ní ká ní kó yẹ ẹ̀yìn. Ajíṣe bí Ọ̀yọ́ là kúkú rí, Ọ̀yọ́ kì í ṣe bí ní bá fẹ́ ìkọ́ ọ̀kan. Títí méje làá gbọ́ ọmọ olúwo ewu, iná ti fi lóko, ikàn á ti fi lóko ewu èdè, ìkókó sọ́tún fi pẹ́kú, ìwọ̀ tí fi pẹ́já, ọkà bàbá ti fi bolóko. Bọ́mọ jẹ́ Ọ̀yọ́ tí ó bàbá gbà yẹn wà kó ti ní. Mo kí bàbá mi, bàbá mi, síbi máa ń gbé olórí ẹlẹ́ máa ṣe apá rẹ̀ yóò sì máa ta. Àlùkùlà máa ń wá àṣàkùnrin àbíyá yìí. Orí yóò ní burú, ìṣẹ̀dá yóò ní bá ẹlẹ́wọ́n láàyè. Mo fẹ́ gbogbo tẹ́ ẹ fẹ́ lò Olódùmarè yóò sì ṣe. Bàbá mi ò, ẹlẹ́ máa ṣe apá rẹ̀ yóò sì máa. Orí yóò ní burú, ibi gíga là á bọ́jọ́, ibi gíga gíga là bẹ́kùn, ibi kìlọ̀kìlọ̀ là bá kòkò, àlàfọ́jà ní kébé. Ọmọ fìdítì, ọmọ òde láti ìgùn, ọmọ òbìdì ńlá, ilá solóko, ògún mi dùgbẹ̀dùgbẹ̀ lókè àjà, ẹ̀jẹ̀ àbúlá jìnnà, káfọ́ òun ọmọ fìdítì dàgbà, ilé òun